تكلنا لمركزي كن لنا بعد عدمي لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ẹ dákun torí t'Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ti ń láǹfààní àti máa join live program yìí, ẹ máa bá mi tẹ love and like, ẹ sì máa bá mi share program yìí. Wallahi azim, mo ṣe fídíò kan láìpẹ́ yìí, live video, ó lé ní one hour tí mo fi ṣe, ó lé ní one hour. Irú tó ṣẹlẹ̀ yẹn ò ṣẹlẹ̀ sí mi rí láyé. So time tí mo parí fídíò yẹn sí, tí mo ní pé kí n finish ẹ̀, kí n submit ẹ̀, mo tẹ finish tì, kò finish o, kò end o. So ti lẹ́nu kan fídíò yẹn sọnù ni, tí mo rí i pé gbogbo wàhálà àti iṣẹ́ tí mo ṣe ń bẹ̀, kíní yẹn kàn lọ lásán. Wà ókè ah, kọ́dà bó bá já sí pé ṣókí yóò dá kí n tún mi ṣe. Kí ni àkọlé mi tẹ́ rí yàn yín? Òun ni àkọlé tí mo kọ sí eré fídíò tí mo ní mo ṣe tó sọnù. Ó possible kí ọ̀rọ̀ yẹn má tó tàkọ́kọ́ yẹn mọ́, ó sì possible kí n má rí tò bí mo ṣe tó tẹ̀kan mọ́ tẹ̀kan yẹn mọ́ bọ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, èyí sì àwọn point kọ̀ọ̀kan ń tọ́jú ẹ̀ bi'idhnillahi ta'ala. Àkọlé tó wà ń bẹ̀ náà ni wípé ìfẹ́ ló sọnù láàrin wa. Ìfẹ́ ni, wàláhì, ìfẹ́ ló sọnù láàrin wa. Kò sì sí ní tó sọ ìfẹ́ nù tó tayọ àìníbẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an: a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ya ayyuhal ladina amanu inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum inda Allahi atqakum. Ọlọ́run ní mo ṣe ṣe yín níjọ níjọ nu tí mo dá yín léríṣiríṣi, torí kẹ́ lè máa dára yín mà, kẹ́ máa mara yín. Inna akramakum inda Allahi atqakum. Ẹni ó bẹ̀rù Ọlọ́run, tó páyọ̀ Ọlọ́run jù nínú yín, òun náà lẹni tó bẹ̀rù Ọlọ́run jù. Ìbẹ̀rù Ọlọ́run tí ò sí mọ́ ń ló sọ ìfẹ́ nù, torí pé tífẹ́ bá ń bẹ ni àìnù rídọ̀ ńlá máa fi wo gbogbo ohun tí kálukú bá ń ṣe. Nastami'u ila kalami gairina wa ila kalami akhina binafsi ridọ aw bi aini ridọ. Afaani wa ainu ridọ an kulli aibin kalilatun walakinna aina sukhuti tubudu limasawiya. Ìfẹ́ tí ò sí ni ò já fojú ìyọnu wo ogun tá à ń ṣe. Mọ̀lánà Mudirul Markaz àfisọ Allahu wàrà wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ǹjẹ́ bí tẹ́ gbọ́ yé sí ẹni àníyàn Mọ̀lánà Mudiru lérí ẹ̀? Ẹ gbọ́ yé síbi wípé wọ́n ń fẹnu tàbùkù baba Khalifa ní kọ́lọ̀mbà akẹ́hìn kó bá fẹ́rí jì wọ́n. Ibi tẹ́ gbọ́ yé sínú, kí ló fà á? Kí ló bí? Ìfẹ́ tó sọnù ni o. Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ó ní ìsábàlágàkà àní àkíkà sheikhun takrahuhu. Tí wọ́n bá gbé nǹkan wá bá ọ, àbá wá sọ nǹkan fún ọ, àbí fún rẹ̀ náà lọ rí Nípa ọmọ ìyá rẹ̀ kan kó sọ nǹkan kan, takrahuhu, tí nǹkan yẹn wá jẹ́ nǹkan tó hate, falitamisi lahu al-udhra, wá excuse fún lérí tó sọ, wá excuse fún. Kọ́dà àwọn kan sọ wípé falitamisi lahu al-udhra 70 udhran. Àwọn kan jẹ́ pé excuse tó wà fún, tó bá wà kan fún, tó rí pé ò lọ, tó wà mí fún, tó wà mí fún, tó wà mí fún, tí ó fi pé 70, títí tí excuse tó wá fún bá pé 70. Fàyín lamutẹ́jìlélá ọ̀hún, tó wá rí pé ọ̀rí excuse fọ́rọ̀ tó sọ náà, faqul fi nafsika, wá sọ nínú ẹ̀mí rẹ̀ yìí pé la'alla an yakuna li akhi udhrun fima qala. Ìṣeṣe kọ́mọ ìyá mi ní excuse fún tó sọ yìí. Ẹ worú dáwà yìí, hadhihi dáwà dáwàtun nabilatun táfàsọlẹ̀ ó dáwà lè máa wà dà. Irú pèpè báyìí ní máa sọ̀fẹ́. Ẹ má jà tara wa, ìfẹ́ ló sọnù láàrin wa. Ìfẹ́ tó sọnù láàrin wa o ìní fi ń fa kójá sí pé ká máa rí àwọn kan yẹ̀rìsùdúnà máa yaqulu limudir, in tí wọ́n ń sọ tí wọ́n ń dẹdẹ rẹ̀ kì ní pé kí ló fẹ́ jáde lẹ́nu mùdírù. Ẹni ata sì ń sọ kò lè gbọ́n tó ẹni tí ń sọ ni, nítorí pé ẹni tá ń sọ tóun bá ṣe nǹkan kan bil ikhlas wà bí niyyatin sọ́ọ̀fìyà, àwọn tí ń sọ ní eré ibòmí ni wọ́n máa gbélé, eré ibòmí ni wọ́n máa gbélé. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àbòsí pọ̀ láwùjọ wa, àbòsí pọ̀, torí tábòsí ò bá pọ̀ ni. Kí ló dé tí àwọn kan tí wọ́n jáde, ẹni tó kọ, ẹni tó kọ tó DM, ẹni tó pè, ẹni tó kọ, tó comment sí ọ̀dọ̀ Golden Son of Markaz, wọ́n ní kó delete fídíò tó ṣe, kó sì make apologize. Mo wá ní torí kẹ́ni ní ó fi delete ẹ̀? Torí kẹ́ni? Àwọn kan takọ̀ bíra wa náà ó ní wípé Golden Son of Markaz tó ṣe program, ṣé ó pilẹ̀ ọ̀rọ̀ ni àbó fèsì ọ̀rọ̀? Ṣé ó pilẹ̀ ọ̀rọ̀ ni àbí ó fèsì ọ̀rọ̀ táwọn kan sọ? Tó bá já sí pé a fẹ́ káwùjọ dá ń tòótọ́, a sì fẹ́ kí àlàáfíà rẹ̀, kí ló dé tá a gbé ọ̀rọ̀ níbi ó ti pilẹ̀? Anabi sallallahu alayhi wa sallam, anabi ní alibadiu adhilamu, ẹni ó sọ́kò kí wọ́n tó sọ lógúnlùtú, òun ló sábòsí. Ẹ wo èyí ọmọ òpònú almaleon tó pera rẹ̀ lọ́mọ gánmọ́, ṣé bóun làkọ́kú ẹni tó kọ́ dá wàhálà yìí lẹ̀, tí ò sí nǹkan kan, tí ò sí ìjà kankan, tí kálukú wa ń kẹ́dùn lọ́wọ́, tá à ń rí iná rí wípé ọ̀fọ́ sẹ̀ wá. Ẹ̀ mójú tẹ̀yìn ẹlòmíì fi ń wò, wallahi thumma billahi alazim, ojú wípé ọ̀fọ́ sẹ̀ gbogbo wa ńlá wa fi ń rí. Kọ́dà ibi tí mo wà níjọ́ tí kábàrù wàfáàtì Mọ̀lánà Khalifa tó dọ́dọ̀ mi, ní tí mo sọ́njọ́ náà ní pé áá Ọlọ́run, kí ló dé tí ń tẹ̀léra wọn nínú àwọn fáàrí Ìlọrin, ògo Ìlọrin ìkánà ló tún lọ yìí, kí ló dé tí ń tẹ̀léra wọn báyìí? Ọlọ́run mà bá wa ṣẹ́ ló tó, mà bá wa ṣẹ́rú ẹ̀ mọ́. Ṣe bá àárín bẹ́ẹ̀ ilé lérí burúkú ọmọ yẹn jáde. Àwọn àdàbíyà èmi ò kí wa ní o, ń kí wa kú eríire ní o, ń kí àdàbíyà pé Al-Khalifa kú. Èmi ò kí wa kú eríire ní o, ń kí wa kú eríire ní o, torí bàbá Khalifa yẹ ẹ̀mí wọn gùn. Bàbá Sheikh Tajul Adabi, àwọn ni wọ́n ti parí rẹ̀.
Wọ́n á wò pé ẹ̀rí pópònú lélẹ́yìí. Ṣé Tajul Adabi tó ló parí rẹ̀ ike gbogbo tí ń jẹ́ àwọn khalifa yín, ẹ̀mí wọn máa gùn, sẹ́mi tí wọ́n gùn. Mo bí ọ ni, ẹ̀mí Mọ̀lánà Sheikh Tajul Adabi, sẹ́mi wọ́n gùn. Kọ́dẹ̀ mi ti wà yìí ó gùn ju tiwọn lọ, àmọ́ tòun ti bẹ́ẹ̀ mi wọ́n ti gùn mọ́ wọn. Ẹ rí i pé iṣẹ́ wọn, àmàlù àmìrà, iṣẹ́ wọn ń sẹ̀mí títí di sẹ́ni n tí ń jẹ́ tùmọ̀ pẹ́ mi yàn gùn nù. Inna lil insani hayatan, ìsẹ̀mí méjì ní bẹ fọ́mọnìyàn, àbí kí n sọ pé inna lil insani hayataini, má jẹ́ ń ṣe kéwúké. Ìsẹ̀mí méjì ní bẹ fọ́mọ èèyàn. Ìsẹ̀mí àkọ́kọ́ ó ní ìsẹ̀mí tí ọmọnìyàn ń lò nígbà tí ń bẹ lókè pẹ̀. Ìsẹ̀mí ẹlẹ́ẹ̀kejì ó ní ìsẹ̀mí èyí tí ó máa kù nígbà tẹ́ńtọ̀ wọn ò bá kù lókè pẹ̀ mọ́, tí sẹ̀mí yìí ó máa wá sẹ̀mí lọ gbére. Ìsẹ̀mí Mọ̀lánà Sheikh Tajul Adabi ń sẹ̀mí dìsín ìní túmọ̀ pẹ́ mi yàn gùn, kìí ṣe kéèyàn ní ọjọ́ èrí, kéèyàn kàkà sànàwátù fún yàn òun kọ́ èyí ń kọ́. Kí ló fà tẹ́mi ànábì fi gùn ju gbogbo ẹ̀dá tí ń bẹ láyé lọ, tí ò tó sẹ́mi ẹni tó lè gùn tó? Ànábì lò 63 years láyé. Wá wò, almost 1500 tá ànábì ti fayé lẹ̀, iṣẹ́ ànábì sì ń bẹ lérí ilẹ̀ tí ń sẹ̀mí dìsìn. Ìtumọ̀ pẹ́mi ànábì ló gùn jù nù. Ẹ wá ń wí lẹ́nu rẹ̀ yìí pé bàbá Sheikh Tajul Adabi wọ́n ti parí rẹ̀ ni, gbogbo tí ń jẹ́ àwọn àlífà nínú ilé tiwa, wọ́n máa lo 90, wọ́n máa lo 100. Kò ní ìtumọ̀ rárá, kì í ṣe èbú. Àìní nǹkan kan lọ́pọlọ rẹ̀ ń lójú ọwọ́ irú bẹ́ẹ̀ jáde. A sì dúpẹ́ fọlọ́run, bàbá khalifa tiwa kìí ṣe khalifa tó yẹ pé àwọn ọmọ kéwù ni wọ́n ra kẹ̀kẹ́ fún tí wọ́n máa tì í káàkiri. Ààrẹ nìkan kan kó jáde kẹ́ ẹ kóró ojú sí i, ìpẹ́rù kí lọ tún fẹ́ dálẹ̀ yìí nírú àsìkò yìí, ẹ kóró ojú sí i. Ẹni mo sọ wípé àbòsí pọ̀ láwùjọ wa, àbòsí pọ̀ gan, kò sì sí ti ń jẹ́fẹ̀ẹ́, ìfẹ́ ti sá lọ. Látijọ́ Friday tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kálukú wa lọ lè yàní wọ́n wá lọ lè hang kalẹ̀, wọ́n lè hangi yàtàrà sọ̀dúnà maza yakuluhu almudir fi yawmil ithnain. Hadha dhulmu, zulmu ni, àbòsí ni. Ní kálukú wa ń fò jáde ni wọ́n wá ń wí òkú yìí. Àtá tẹ́ ẹ dérí àwọn tá a rò wípé ó yẹ kí wọ́n tún nǹkan ṣe ni, kò yẹ ká bàjẹ́. Àwọn náà wá ń sọ wípé a tí ì bá ṣe bàbá àlífà tòní tí wọ́n jòkó yìí tó yẹ pé nù ò ní dùn sí tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ńláńlá ń bẹ lẹ́nu mi tí mo fẹ́ sọ, ẹ̀ ṣe wá sọ, ẹ sọ̀rọ̀ ńláńlá wọn. Ẹ sọ̀rọ̀ ńláńlá yẹn, ẹ sọ̀rọ̀ ńláńlá ní kẹ́ ẹ wá wò bóyá ẹ̀yin náà gbọ́rọ̀ ńláńlá mi, bóyá ẹ̀ ní gbọ́. Ṣé tásíyà lèyí ń tásíyà tí ò ní kúrò aláwọ̀ nù? Kí ló dé tábòsí pọ̀ lọ́rọ̀ yín? Ìgbà ń padà wá gé jáde ibi tí Mọ̀lánà Mùdí sọ pé bisimilahi kul huwa Allah, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn. Àwọn ni wọ́n ń dákọ̀? Bàbá Khalifa tó kú yìí, bàbá Khalifa Sọfíyọlá, bàbá Sheikh Kamalidin, tí wọ́n sọrú ìfẹ́ tí Mọ̀lánà Sheikh Kamalidin ní sáwọn, àti irú ọkọ̀ wo ni Mọ̀lánà Sheikh Kamalidin Al-Adabi máa pe àwọn pé bàbá mi, àwọn bàbá yín bò èmi sí yín nǹkan kan ní ọmọ pókọ bàbá mi lọ ń jẹ́. Kí ló tẹ̀ so gbogbo ọ̀rọ̀ yìí pọ̀? Kí ló tẹ̀ so papọ̀? Kẹ́ ẹ fi rí àgbọ́yé tẹ́ ń sì gbọ́yé òun, kẹ́ ẹ fi rí gbọ́yé.
Fúnra ara rẹ̀ ní máa tà wá ńlá rẹ̀ àyà gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn ọmọ táwọn ẹni Ọlọ́run bí. Ọmọ òun ni ò ní fẹ́ yáyàkuyà. Àmọ́ tíṣe òbí bá ti dáa, tíṣe bàbá bá ti dáa, táàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run ò sì bàjẹ́, fúnra ara Ọlọ́run ni ó padà gbé sójú ọ̀nà pé sọ gbogbo ibi tó ń tọ̀ tẹ́lẹ̀ òun irọ́ ni. Ká tó wá sọ pé èèyàn bá wà ń kékèké, ọmọ primary school, secondary school, talẹ́ntọ̀ tí ń bẹ nù kéke, tí ń bẹ ń kéke nù wa, tí ó wùwà tó le. Ṣúkúrù lélẹ́yìí jẹ́, ṣúkúrù ni ẹ ló jẹ́. And again, ẹ wá gbọ́rọ̀ yìí yé síbi tẹ́ ẹ gbọ́ yé lọ́nu, tí kálukú yín fi wá jáde tẹ́ ẹ fi ń sọ gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ. Sótìyé àá, kí ló dé tẹ́ ẹ wo ìyálàyé èébú táwọn ọmọ yẹn ti bú Mùdírù? Mùdírù nìkan kọ́, wọn bú Sheikh Adam. Tẹ́yọ̀ kan bá wá ṣẹlẹ̀, ẹ wà ara máa wọ́. Ìkan náà jáde ń wéré dèrèdè, ó gbé máìkì dání. Ya subhanallah. Kọ́ọ̀sì lọ́lẹ̀ mọ̀. Bàbá Khalifa tòní tó débẹ̀ yìí ló gba gbẹ̀rẹ́ ni. Ṣé tí bàbá Khalifa tòní ò bá gba gbẹ̀rẹ́, ṣé wọ́n máa fọ́ wa létí ni? Àbí kí ló dé yẹn gọ̀ báyìí? Ẹ gọ̀ gan. Torí tó bá gọ̀, kìí ṣe irú ààyè òun àti irú hàn tí ń ṣẹlẹ̀ tá a fi jòkóhun, kìí ṣe irú ibẹ̀ ló ti yẹ kó sọ ń tọ́ sọ. Yẹ kó sọ irú ọ̀rọ̀ tó sọ níbẹ̀ hùn. Ẹ tó fẹ́ kírètì ànọ́dá ogun mi, ànọ́dá wàhálà mi, ẹ fẹ́ kírètì ẹ̀ kalẹ̀ fún bàbá Khalifa tí wọ́n ṣe ìjòkó ń bẹ̀ lónìí. Ẹ wá ní wọn ò gba gbẹ̀rẹ́. Tí wọn ò bá gba gbẹ̀rẹ́ ńkọ́? Mo béèrè ni. Ẹ mọ̀ pé ìtumọ̀ ọwọ́ tẹ̀ ń gbé wọn àti tẹ́ fẹ́ ṣe wọn, ẹ fẹ́ kí àga tó fẹ́ jòkó léun ni bí ìgbà tẹ́ ẹ fẹ́ ká ga ohun tutù mọ́ wọn dì ní. Because ọlẹ́ ní òríyà àti bà gbogbo tó bá wù yín jẹ́, bó lẹ́ ṣe wá bàjẹ́ táwọn ò máa wù yín? Mo béèrè lọ́wọ́ ẹ̀, bó lẹ́ ti bàjẹ́ táwọn ò máa wù yín? Wèrè ṣákìsàkí sákàsàká, ẹ mọ iye èébú tó ti bú Mọ̀lánà Mùdírù Markaz láyé. Ó tún wá ṣe prógámù bóyá náà bí jẹta, ó ní yóò bẹ pọn bá bá ẹni tó sọ̀rọ̀ náà. Ó bú èèyàn méjì pọ̀, ó bú Sheikh Adam, ó sì bú Mùdírù. Gbogbo orú àwọn ọ̀rọ̀ yìí, kí ló tí ò tóbi lọ́dọ̀ tí kò tóbi? Tàṣàbùnà hayyina wa huwa indallahi azim. Kí ló tí gbogbo orú ọ̀rọ̀ yìí ò tóbi lọ́dọ̀ tí? Èyí kọ̀ǹpó òun sọ pé bí bàbá rẹ̀ náà tí máa ba nǹkan jánu, yóò wá lọ ni yóò ba gbogbo ẹ̀jẹ̀, ó tó padà sékòó. Èyí ń jẹ́ Mùdírù àti bàbá tó bí tí ń jẹ́ Mọ̀lánà Sheikh Adam. Kí ló tí ò tóbi lọ́dọ̀ yìí? Àǹkan wá ń pe Golden Sun, wá ń sọ fún yín kinní kan, ó sì bẹ̀rù akíbà kinní kan, lọ lè delete ọ̀rọ̀ yìí, kó sì jáde kó make apologize. Delete kíni? Apologize fún ta ni? Mo béèrè ni. Tá a bá fẹ́ kí nǹkan tó, ẹja gbé tuntun ṣe rẹ̀ láti ibi títí ń bàjẹ́ bọ̀. Tá a bá fi ó tó, tá a bá fẹ́ pe ìfẹ́ padà, ibi tí nǹkan ti ń pilẹ̀ títí ń bàjẹ́ bọ̀, ẹja gbé tuntun ṣe rẹ̀. Ṣé Abdulwasi Jackman tó ṣe níjọ́sí, tó sọ níjọ́sí, tó di wàhálà tí gbogbo ẹ̀ dàrú dàpọ̀ látọ̀dọ̀ bàbá ọba lọ́rin, adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu, wallahu yasimuka minan nas, la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtọ̀dọ̀ wọn direct ní ọ̀dà tiwa ipe kí Jackman lè kó lọ ṣe apology, ó sì ṣe, ó ṣe apology náà mẹ́ngẹ́rì mẹ́ra láìsẹ̀ kan mọ́. Ẹ má gbàgbé o, Ọ̀rọ̀ tí Jakmali sọ ń jọ́ náà kò bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó fèsì ọ̀rọ̀ ni o. Kálukú yín náà sì mẹ́ni ó fèsì fún. Ẹni ó fèsì fún yìí, èébú tó búnjọ́ náà, tó bú Mùdírù, tó bú Sheikh Adam, ìjọ òun jáde make apology títí dòní ta wà ń bẹ̀ yìí? So apology títí dòní. Compose apology, compose apology tó níbi Sheikh Adam nínú àti máa wá dàrú nù, wọ́n wà lọ ni wọ́n da ogbó ẹ̀rú, wọ́n padà síkò. So apology àbí ọ̀rọ̀ yẹn ò wúwo lójú tí ọ̀rọ̀ ńlá ni. Ẹja fàbòsílẹ̀, ń sàbòsí sàbòsí, ẹja fàbòsílẹ̀. Èyí ọmọ bàbá ológogoro tó já sí pé ya subhanallah, alẹ́ mi ń sọ fún ọ yìí pé Àràbù ó yàtọ̀ sí ká fi èébú tí ń bẹ lára ẹni bú ni. Ọmọ tí bàbá rẹ̀ mu ògógóró tí kinní yẹn ti wá lágbàá dépò pé ìmọ̀ ṣubú síbi etí kọ́tà. Ṣebí kálukú yín lẹ́ ń rí gbogbo eré ibú tí ń ṣe, torí tí ó jẹ tí ó kì bọnu, yóò lóun òun gbìjẹ ẹ̀sìn, yóò mọ̀ ní Mọ̀lánà Mùdírù Mọ́kàsí ń bẹ̀sìn jẹ́ ẹ̀sìn wọn bàbá rẹ̀ tún ṣe. Ṣé bàbá títí ẹ̀ ń mutí ẹni ó tún ẹ̀sìn ṣe, ìsì tó fi ń ṣe fáàrí pé bàbá àwọn mú torí gbajúmọ̀ ni, gbajúmọ̀ sì máa mutí náà ni. Ẹni tó lọ́n gbìjẹ̀sìn nù, tó bá yẹ pé lóòótọ́ ní bá ń gbìjẹ̀sìn nítòótọ́, kí ni ṣẹ̀ríà Ìsìláàmù ní ká ṣe fẹ́ ni fọlọ́tí? Kò ṣe gbérù gbèsè bẹ́ẹ̀ lérí bàbá rẹ̀. Òun náà lẹ́nu rẹ̀ ìwà ń sọ wípé yóò bá ẹ̀pọ̀n bàbá ẹni tó wí bẹ́ẹ̀, tó wí ọ̀rọ̀ sí ò tóbi, ọ̀sọ́rọ̀ òun ò tóbi. Ẹja kúndé àbùsí. Èyí wèrè tó kan àkàpọ̀ agbádá lánàá tó tó kàn lónìí, èyí tí ẹ fẹ́ sọ̀rọ̀ tí ẹ rárá tó yìí rí tó fẹ́ sọ bí ẹ ẹni tí sọ pé àlẹ́ àkíkọ̀ tó ń èyí má bi tí kálímà tí ma ní tí ó ti jẹ́ márífà, tí ó tó jẹ́ nákírà at the same time. Èyí má bẹ̀ tí kálímà tí ó jẹ́ nákírà tí ó tó jẹ́ márífà. Eléyìí tó pera rẹ̀ ní Nurullah awáyéwá ṣeré, awáyéwá ṣeré ibú nìwọ, eré ibú lọ wá sí láyé tiẹ̀, ọ sì ṣeré ibú náà bí idhnillahi ta'ala. So mo ti block ẹ o, kọ́ ọ bọ́ sẹ́yìn ayé, kọ́ ọ máa lọ lè lógbà rẹ bẹ́ẹ̀. So ti yé ọ wá ní rígbà dáadáa lò tó fi kú. So ti yé. Ṣé jáde ń jà yìí ni? Ṣé ń jà lélẹ́yìí àbí ẹ̀ ń ṣe bí nǹkan ó ti dáa? Gbogbo tá a bá fẹ́ tá a bá fi ó dáa wù tegbòtegbò ni. Irú ahọ́n wo lọ́wọ́ expect kí n fi sọ̀rọ̀? Mo béèrè lọ́wọ́ rẹ ni. Tí èbá ṣe pé wọ́n jẹ́ lérí burúkú ẹ̀dá, èyí tí ń pera rẹ̀ lọ́mọ gan máa ń gbà tó jáde tó sọ gbogbo tó sọ, tó ní àwa sì dúpẹ́ fọlọ́run khalifa àti òye sàlífà táwọn ọmọ kéwú tí wọ́n ra kẹ̀kẹ́ fún táfi ń tì káàkiri. Àlífà tiwa kò sì bú sàábé tí ń wí gbogbo ẹ̀. Kí ni kọ́mẹ́ntì ẹ̀ lérí ọ̀rọ̀ tí wọ́n sọ pé wáyé wá ṣe rí rere tó wá ṣe láyé rẹ̀ ń dà, eré ibú lọ wá ṣe láyé. Irú ahọ́n wo lọ́n fẹ́ kí n fi sọ̀rọ̀? Mo bí ọ ni, mo béèrè ni. Èyí tí tó wà ń Kaduna tó náà ń sọ̀sọ̀kúsọ, nǹkan wo kálukú yín báyìí ni. Ẹ ní òṣùwọ̀n tí wọ́n máa fi wọn ọ̀rọ̀ bí tí wù kó mọ̀, kò sí tí ń bẹ lábẹ́ rẹ̀ tó tayọ àbòsí. Ẹ expect wípé kẹ́ ẹ máa fi abẹ́rẹ́ gún wa ká máa sọ̀rọ̀.
Tí Mọ̀lánà Mudiru Markaz sọ yìí, tó bá jẹ́ èébú fún bàbá Khalifa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ àti bẹ́ẹ̀ tí ń rò, tó bá jẹ́ èébú, ẹ mọ̀rú ìyáláyé èébú tẹ́ ti bú Mudiru ni. Ẹ pè wọ́n lọ́ba arọ, ẹ pè wọ́n gbogbo ẹ̀. Ẹ fàárẹ̀, ẹ fi yọ̀ wọ́n. Irọ́ kí la fẹ́ pa fúnra wa? Irọ́ kí la fẹ́ pa fúnra wa? Kí ni ká máa gọ sínú òkùnkùn, ká máa tafà sínú ìmọ́lẹ̀? Okay, right. Bàbá ọba lọ́rin, wọ́n pe Mọ̀lánà Mudiru Markaz, wọ́n pe bàbá Khalifa kọ́lọ̀ kó bá kẹ́ wọn, wọ́n ní parí ìjà. Ṣéjà parí? Ẹjẹ́ àjọ sọ láàrin ara wa. Tó bá pé jà parí tòótọ́, kí la fi mà? Kò pẹ́ tí wọ́n náà parí ìjà ìní Mudiru wà lérí hàlì tí wọ́n wádìí sí. Ǹjẹ́ wọ́n lọ lè kí wọn? Ǹjẹ́ wọ́n ara yàn lọ? Ó di méjì. Ǹjẹ́ wọ́n tiẹ̀ wá fúrádà àdúà fún Mọ̀lánà Mudir Markaz lérí àga ńláńlá, àga tó tóbi tí wọ́n jòkóhun, tí ń jẹ́ àga bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi? Ẹ jẹ́ àfabẹ́rẹ́ gún ara wa wò ká tó fi gán mẹ́ku. Bí tí ń sọ mẹ́ku ní sọ mẹ́yàn. Ọlọ́run má fa burú sẹ́ni kankan. Kò sí ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ń tẹ̀ náírà àwọn èèyàn wa ń bẹ̀. Kò sí. Kéèyàn wá ṣerú ààrẹ báwọn ní ọdún 4 ó lé. Ṣebí nínú wọ̀ tí àná Muhammad sallallahu alayhi wa sallam tá ànábì sọ wípé mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí ọmọ ìyá rẹ̀ nú. Àtẹ̀húndáwò indal marad, tó bá rẹ̀ lọ́lẹ́kí, ànábì ló wí, lọ́lẹ́kí tó bá rẹ̀. Àtẹ̀húndáwò fi maradihi. Ẹ tútù mà yìí, ẹ tú. Kí ló dé tó le tó báyìí? Kí ló dé tó pọ̀ tó báyìí? Kí ni tí ń bì? Àmọ́ mo fẹ́ kẹ́ kó kíyèsí nǹkan kan o. Mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan kan o. Ọlọ́run sọ súrà méjì kan kalẹ̀ fún àná Muhammad sallallahu alayhi wa sallam. Yálà yẹ ẹ̀kọ́ ń bẹ bí súrà méjèèjì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí náà rí. Súratul Falak wa Súratul Nas. Yálà yẹ ẹ̀kọ́ ń bẹ bẹ, bọ̀tà àwọn èèyàn ò rí náà rí. Bí bá ti ń sọ nísìnyí, ìwọ gan fúnra rẹ̀ ó ti máa mọ̀ pé ah, ṣerú ẹ̀kọ́ yìí ń bẹ bí súrà yìí? Ṣerú ẹ̀kọ́ yìí ń bẹ bẹ? Ọlọ́run sọ nínú Suratul Falak, a'udhu billahi minash shaitani rajim. Ó ní kúl, eré ànábì máa sọ pé a'udhu, mo wá ìsọ, bi rabbil falak. Nínú àwọn sífàtù tí ń bẹ fọlọ́run, sífà rọ́bù ẹnìkan ńlọlọ́run lò tó fi wá ìsọ níbi tó pọ̀ nínú súrà yìí. Rọ́bù, ó wá ṣe ìdọ́fà rọ́bù sára falak. Ìwọ ànábì sọ pé mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run ọba òhò. Alifalaku bimana aṣakọ. Ó wá ní min sharri ma khalaqa. Nínú àwọn al-umum, al-kalimatu allati tufidu al-umuma, inú rẹ̀ ní kẹlìmà máa ń wà. In tó jẹ́ kọ́lọ̀ ń lo mọ́ ni pé gbogbo ohun tí ń jẹ́ aburú ayé látòkèdélẹ̀ lọ́lọ́run fi lo mọ́ o. Ọkùnrin wà ń bẹ, obìnrin wà ń bẹ, ọmọdé wà ń bẹ, àgbà wà ń bẹ, olówó wà ń bẹ, tálíkà wà ń bẹ, àfà wà ń bẹ, ọmọké wà ń bẹ, ọ̀gá wà ń bẹ, ọmọṣẹ́ wà ń bẹ.
Òkè wà ń bẹ, ilẹ̀ wà ń bẹ, òòrùn wà ń bẹ, òṣùpá wà ń bẹ, èèyàn wà ń bẹ, àlìjànú wà ń bẹ, àwọn ẹranko wà ń bẹ, àwọn irúgbìn tí máa jáde nínú lẹ́lẹ̀ wọ́n wà ń bẹ, atẹ́gùn wà ń bẹ, omi wà ń bẹ. Gbogbo tí ń jẹ́ ìran aburú láyé, Ọlọ́run ní kiri ànábì kó fi ọba òhò yìí kó fi wá sọ níbi gbogbo aburú. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti wá dákọ̀ gbogbo tí ń jáburú látòkè délẹ̀ tán, Ọlọ́run sì ẹ̀tún wá di díkìrù khas bada am. Ọlọ́run wá dákọ̀ aburú mẹ́ta mi, táburú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ń bẹ nínú àwọn aburú tọ́lọ́run ti papọ̀ síbi min sharri ma khalaqa. Díkìrù khas bada am. Aburú àkọ́kọ́ tọ́lọ́run dákọ̀, Ọlọ́run ní wa min sharri gazikin iza waqaba. Ọlọ́run ní ká nábì wá sọ pẹ̀lú Ọlọ́run bi rabbil falak níbi aburú òru. Òru làjẹ́ síkà, òru làjẹ́ sọ̀rọ̀. Ó ní ká nábì wá sọ níbi aburú òru. Kọ́dà àrígbà lọ́dọ̀ ya láwa Aisha radiyallahu ta'ala anha qalati anna nabiyya sallallahu alayhi wa sallam nadhara yawman ila al-qamari lamma tala'a. Ànábì wo òṣùpá ńjọ́ kan, ńjọ́ tó òṣùpá, nígbà tí òṣùpá yẹn ń jáde bọ̀, tó jáde lálẹ́, Ànábì wa ní ya Aisha, ìwà Aisha, istaizi billahi min hadha sharri, wá sọ pẹ̀lú Ọlọ́run níbi aburú yìí o. Ó ní inna hadha, ntọ́ ń wò ó ní gáàṣíkùn iza waqaba. Aburú òru, ànábì tó ní ká ànábì wá ìsọ níbi aburú òru. Nínú tá ànábì padà tó ṣe díkìrù rẹ̀ nù, tí ń jẹ́ díkìrù khas bada am àkọ́kọ́ nù. Ọlọ́run tó wá sọ fún mi pé wa min sharri nafathati fil uqad. Àwọn kan bẹ, àwọn máa dì í pọ̀ ni, wọ́n máa lọ pọ̀ ni. Tá bá ti papọ̀, tá pò pọ̀, tá pò pọ̀, tá bá ti dì í mọ́ra wọn, tí wọ́n tá ò dá sí, ayé èèyàn bàjẹ́ nu, ayé èèyàn bàjẹ́ nu. Afáfin ní mo ṣe bọ́ máa ádámà ńlá káábá mú, mo máa ṣe bọ́ mẹ́nìyàn lákàdí òun ajatare lẹ́nu pọ̀fọ̀ sí tùyó kùrù sókùn, ọba lọ bàrùbá lọ ṣe dàbára, ọba sì lọ bàrùbá lọ ṣe kàbára, kò máa ma ságàdàgòdò tó ràn Allahu tó lè ní kọ́lọ́hún máa ṣẹ̀san fún kó wá. Wa min sharri gasikin isa waqaba wa min sharri nafathati fil uqad. Kí wàá lẹ́lẹ́kẹta? Wa min sharri hasidin isa asada, àtàbùrú ẹlẹ́gàn. Ọlọ́run tó ṣe zikiru khasin fún ànábì bàdà am, ó fi dákọ̀ aburú mẹ́tẹ̀ẹ̀ta. Ibi tí mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ẹ lọ lè ṣe é ti bá rò gbogbo aburú tọ́lọ̀ ní ká ànábì wá sọ ń bẹ̀ yìí, báburú ìṣe pọ̀ tó nì, Ọlọ́run sífà ẹyọ kan ṣoṣo ìlọlọ́run fi ní ká ànábì wá sọ níbi gbogbo ẹ̀. Kí ni sífà náà? Ó ní arọ́bù. Wá lọ lè wo Suratu Nas, aburú ẹyọ kan ṣoṣo. Ìní jẹ́ prógámù yìí pẹ́ mọ́, òjò ti fẹ́ bẹ̀rẹ̀. Aburú ẹyọ kan ṣoṣo ìlọlọ́run ní ká ànábì wá sọ mbẹ́. Ọlọ́run wá lọ àwọn sífàtù pé ká ànábì fi wá sọ rẹ̀. Ibi ẹ̀mí wọn á fẹ́ sọ̀kalẹ̀ sí. Ọlọ́run ní kúl, eré ànábì sọ pé a'udhu billahi, mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run. A'udhu, kúl a'udhu bi rabbin nasi, mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run ọba àwọn èèyàn. Ó kọ́ gbé rọ́bù wá, rọ́bù nasi, nasi tàkọ́kọ́ ọ̀tọ̀ ní túmọ̀ rẹ̀ o. Ó tún wá ní maliki nasi, Sífà mi túnú olùkápá àwọn èèyàn. Ó ti kúrò níbi rọ́bù, ó ti tó bọ́ sí málíkù. Násù tẹ́lẹ̀ kejì ọ̀tọ̀ ní túmọ̀ rẹ̀ o. Ó tún wá ní ìlà ìnáàsì, ọba àwọn ọlọ́run àwọn èèyàn. Ó tún gbé ìlàwùwà. Nǹkan mẹ́ta: àkọ́kọ́ àrọ́bù, ẹ̀kejì alimaliku, ẹ̀kẹta alìláwù. Ó wá mú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ista'aza Allah subhanahu wa ta'ala bí hadhihi as-sifatu as-salas, bí hadhihi as-sifatu as-salas li sharrin wahidin. Ọlọ́run ní kànábì fi wá ìsọ níbi aburú ẹyọ kan ṣoṣo. Kí laburú náà? Ó wá ní ó ní min sharri wasiwasil khannasi, sharri wasiwasil khannas, àgbákò aburú tó burú jù láyé nu. Ó ń la àwọn tẹ́ni tí a ṣára sí aliwasiwasul khannas. Ẹni pé wasiwasul alukurani ló kò lo wisiwasu. Tá ẹ bá lo wisiwasu, yóò máa jẹ́ masdari fún fa'alala. Sáà pé masdari rẹ̀ ọ̀nà méjì ní máa gbà wá. Ì máa wá ní fa'alala tán, ì sì máa wá ní fa'ilalan. Jalibaba yujalibibu jalibaba tán àbí jilibaba. So tó bá wá ní wìsíwásán, yóò máa jẹ́ masdari. Tó bá jẹ́ wàsíwásán, yóò máa jẹ́ sígà mubalaga tóun náà ń ṣe déédéé fa áàlọ́n fún òṣùwọ̀n sùlásí. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹni tí wáṣíwáṣà tó ti dààmú ayé rẹ̀, ata sọ́ra uwa nafsu wáṣíwáṣà tán, tóun gan fi di wáṣíwáṣà fún rẹ̀. Irú wọn làwọn tẹ́lẹ̀ tí ń dákọ̀ sí, tí ń tọ́ka sí. Àwọn sákìsàkì sàkàsàkà, ẹ lọ lè ṣe dìrásà nàfsíyà pa wọn, kẹ́ ṣe dìrásà àyàtú wọn. Ẹ rí i pé àwọn eléyìí ò ní wọ́n mọ gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ lérí ẹni tí wọ́n kì bọ́nu. La yahummuhum illa ma yakuluna faqat. Ẹ jẹ́ kí n dá prógámù yìí dúró báyìí. Òjò yẹn ti ń pọ̀, òjò yẹn ti ń pọ̀. So Ọlọ́run kó wọlé ànábì kó ṣàánú fún wa, kọ́lọ́n ṣàánú wa, kó bá wa tún gbogbo ẹ̀ ṣe. Ẹ wo nísìn nínú àwọn inú ẹni tí a rò yí pé òjò ti ń pa àwọn tíra mi ni o, ló jẹ́ sáré lọ pa àwọn ìlú yẹn dé. Nínú ẹni tó tá a rò wípé ó yẹ kélé yìí tó nǹkan ṣe ni kò yẹ kó bàjẹ́, torí nínú àwọn kìbáàrù wọn ló wà. Òun náà tó wá gbé máìkì wá dúró wájú ní bàbá Khalifa tòní, tí ẹ bá ṣe wípé ẹ nígbà ni kò ní dùn máa yín ni, mo ní ọ̀rọ̀ ńláńlá tí mo fẹ́ sọ. Ẹ wú ọ̀rọ̀ èmi wá ń wò wípé kí wá ní ò jẹ́ sọ̀rọ̀ ńláńlá o. Ẹ sọ ọ̀rọ̀ ńláńlá tẹ́ ní bẹ lẹ́nu yín o, kí ló ní tẹ́ sọ síta kẹ́ ẹ wá lè mọ̀ yí pé ìyálà ya tí ń jẹ́ ọ̀rọ̀ ńláńlá ń bẹ lẹ́nu tiwa náà. Àwa là ń lùlù kótánkótán, ẹ̀yin ò jíjó rẹ̀, ẹ̀ jíjó rẹ̀, wàláhì ẹ̀ jíjó rẹ̀, wàláhì tàláhì fúnmọ́ billahi allazi la ilaha illa huwa, ẹ̀ jíjó rẹ̀, ẹ̀ jíjó rẹ̀ bí tí wù kó mà. Tẹ́bálẹ̀ ń kọ́sẹ̀ náà ní àwọn èèyàn mọ̀rọ̀ gbọ́. Albalaga kulluha tarji'u ilayna, ta'allamna albalagata wa atqannaha gaya al-itqan. Wallahi bí èèyàn bá fi ìpéǹpéjú sọ̀rọ̀ agbọ́n tí ń sọ yé. Wọ́n pè kíní kan ní ma'ana li ma'ana, ma'ana li ma'ana, kàlámù minal kalam, kàlámù minal kalam.
Àmọ́ ó yé wa gan. Àní ẹ jẹ́ ká jẹ́ kí n tí ń rùn tán. Tẹ́ ẹ bá wá fẹ́ kó tán, kì í sọ̀nà tẹ́ ń gbé gbà ń, ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́. Wàláhì, ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́. Ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́. Gbogbo àwọn tí wọ́n já àwọn kìbáàrù náà tó yẹ kí wọ́n pètì sáwọ́, àwọn náà gbé máìkì dání, wọ́n ń sọ̀sọ́kúsọ. Ẹ́ nígbà tí kan jáde tó ní dàdí lòun ká, àmọ́ kò sí sànàwí tó tó bẹ́ẹ̀, kò sí jámíà tó tó ẹ wá rò pé ẹ rà ẹ rà ẹ lè ẹ rò pé irú kéwù tí yóò ní wọ́n ń sọ ni, irú kéwù tẹ̀yìn fi ń ṣe fáàrí o, ẹ rò pé ni wọ́n ń sọ. Fíìmì sáàdìlà ẹlmi nínú tí ń jẹ́ òṣùwọ̀n mímọ́ gángan. Ẹ má fi ra yín sẹ̀sìn. Irú kéwú tẹ̀yìn gbé kí n kàn sọ, ọ̀rọ̀ kéwú kọjá abẹ́yìn tí mú àwọn tí wọ́n lè fi ibtidaiya ìdàdíyà tí wọ́n lè fi ṣe fáàrí, táyé mọ̀ wípé eléyìí ṣe fáàrí tẹnu bó ti rí ni. Nínú wọn ni Maulana almarhum Sheikh Mustapha Zuglul rahimahullahu ta'ala. Ibtidayi ni lásán, kìí ṣe irú èyí tẹ̀yìn sọ. Ẹjẹ́ lè kéwú sí, ẹjẹ́ lè kéwú sí. Ẹ wo, ẹ jẹ́ ẹ má jẹ́ jójú báyìí lọ jẹ́ kí kó tó má máa fà mí lọ síbòmíì. So kọ́lọ́hún kó wọlé ànábì, kó gbogbo àwọn bàbá yẹn pátápátá, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Èmi sọ lẹ́nu mi, gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà wọn, èébú wọn lẹ́nu tèmi haramu, lẹ́àní ra'aytu lu'umahum masimuma. So èmi ò ìkankan nínú àwọn bàbá wọn pẹ̀lú ògo Ọlọ́run títí tèmi lọ ayé mi tán. Ṣé ti yé? Ọlọ́run kó ṣàánú. Irú èyí eléri ibú ológogoro tóun bu ẹ̀pọ̀n bàbá Sheikh Adam àti ìwé òpónú tọ́lọ́hún jámọ́ nǹkan kan òun nítumọ̀ bìmùjára di pé ó lọ Lọ́ndọ̀nù tí mo sì challenge ẹ̀, mo ní kó jáde sẹ́ni nẹ́ẹ̀tì kó sọ iṣẹ́ tí ń ṣe ní London, kó sọ fáyé ìpẹ́rù iṣẹ́ tí ń ṣe ni wọ́n fi wá mọ̀ pé mi ní ìtumọ̀ jọ lọ. Èmi ò tọ́ka sí ọ alálẹ̀ àkọ́lì, ń tọ́ka sí ọmọ 1000 tí mo kọ́ ń kéwú tí wọ́n ti di àfa nínú èmi àti ẹ̀ta ló ní ìtumọ̀. Sallallahu alayhi wa sallam qala khairukum, ẹni ó nítumọ̀ jù nínú yín tó ṣe pèlè èèyàn, tó ṣe tọ́ka sí pé èèyàn lélẹ́yìí, man ta'allama al-Qur'ana wa 'allamahu. Àtà bí ọ kò yẹ ká jí ọ lọ sí àsì àrítọ́ lọ. Tábà máa pèsè ibú tọ́ọ̀lọ́ lè máa fi kéwú tọ́lọ́ ké bọ̀ tí màmá náà, tábà máa pèsè ibú tọ́lọ́ lè máa fi ṣe ni. So kí ni tó fẹ́ kójọ látara bẹ́ẹ̀? Ọkọ̀lé, ọ̀rọ̀ àmọ́tò wíìt tó jẹ́ ọtí ṣe àyíbẹ̀ kọ́ ni ilé ara mi lèmi náà gbé. Dandan kọ́ ni kó tó tiẹ̀. Ọkọ̀ ara mi ní ń gún, èmi tiẹ̀ ti ń gún kọ̀, ìwé tí ì gún kọ̀. Sọ ti yé òun náà sọ lẹ́nu rẹ̀, ó ní bí sẹ́ àdámà tí máa dà rú nù, tí wọ́n wà látẹ̀kọ́, tí wọ́n da gbogbo nǹkan rú, wọ́n tún padà sípò. Tí ọba fi etí nsọ́f, tó ọba fi gbọ́rọ̀ tí mo sọ yìí, ọmọ yìí pé ọ̀rọ̀ ẹni tó fẹ́ kí nǹkan dáa ni. Àmọ́ tó ọba rí mi ní rí wípé ahọ́n rẹ̀ ti wá le ju, ajá sí pé nǹkan ti bọ́ sínú ọpọlọ rẹ̀. Ahọ́n mi le jù kí n máa rẹ́rìn sọ̀rọ̀ tí n sọ yìí. Tẹ́ ẹ bú bàbá ṣe kàdá kí n máa rẹ́rìn sọ. Ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ dákun, ẹ bá ń share program, ẹ bá ń share rẹ̀ dáadáa dáadáa, ẹ bá ń share rẹ̀. Barakallahu fikum. Salamu alaykum.